Àkọ́ wa ní kọ́ àfáà kìí sàfáà yín. Ẹnu tí bàbá wa Adéwùyí máa ń tẹnu mọ́ ní wípé ìmá wèrè ẹ má débẹ̀. Ìwà ọmọlúàbí òní kẹ́ ẹ mú. Ẹ̀sìn tí òun ti wèrè dání, ìwà ọmọlúàbí àti ìmọ̀ tó yè kooro. Ọlọ́fà gbogbo bàtà wà jáde tẹ́gẹ́rẹ́. Tafsiri bàbá Kamalu Dín lèmi máa lọ ní ìsàlẹ̀ ọ̀sọ̀gbọ́n ga ọ̀sọ̀gbọ́n lẹ́kọ̀ọ́ nírọ̀lẹ́. Gbogbo àti bàbá wa láyà ń bẹ̀rù. Àwọn bàbá wa láyà akọ́kọ́ bá fọ̀rọ̀ kí àwọn náà. Àwọn ò ṣe màǹdàrú bẹ́ẹ̀ ṣe rí ní bẹ́ẹ̀ ṣe rí wọn ní ọ̀dọ̀ bàbá Kamali ẹ̀rọ lọ́dọ̀ bàbá wa ní Markaz lágége. Ibẹ̀lẹ̀ mi máa ń lọ rọ̀lẹ́, wọ́n lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bó bá di Sátidé, àtúnlọ Márkàsì, àtúnlọ gbọ́tẹ̀ sírì. Ó wá ṣe wá láǹfààní àbí ó ṣe wá láǹfààní? Bàbá Adéwùyí tí wọ́n fẹ́ kàn wá sínú ọ̀rọ̀ wọn ni pé ní 1989 tí wọ́n bàbá Markaz tí wọ́n ń pe mítìnì pé àwọn fẹ́ ṣe anniversary 40 years. Wọ́n á pe gbogbo àwọn àfọ́ ní Sufi, àfọ́ Sufi bàbá wa. A sì dúpẹ́, àfọ́ Sufi ni wọ́n. Àwọn náà lọ torí Sufi tí wọ́n yẹn ṣe onírànìrànìràn. Bàbá òfin lẹ̀ láì kí lásìkò kan rí, lásìkò rẹ̀ là ń gbé o, àsọ pé ẹmọ ìyá ẹ̀yà. Bàbá ní ìgbà tá a dé wa ní, ṣé Ádámù yìí abá àdúgbò lẹ Yorùbá ni o. Ẹ̀tọ́ bá náà fáwọn èyí sàfà o, ó dàbí pé kò mọ́ ti ń sọ bí bàbá wa ti máa sọ̀rọ̀. Abá àdúgbò lẹ Yorùbá làbá wa ṣé Ádámù yìí o. Kókó tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ nù ní 1999. Mo á wá lọ mọ́dẹ̀ yìí ní ìyá 2002, ó kù gẹ́rẹ́ sígbà tí wọ́n fẹ́ ṣaláìsí. À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ní àbáyé. Sẹ́nìkan lè bá bàbá Kàmálì ìmọ̀ nínú àfáàlẹ̀ Yorùbá. Àwọn látọ̀kọ̀ lọ kí ló dé sà. Wọ́n ní bọ́ bá dé gbogbo òlú òkè nílẹ̀ Kwara wa, Ansarul Islam Primary School, Ansarul Islam Secondary Primary School, Ansarul kìnìkan kankan. Ìmà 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 nìyẹn lè gbé dání ní ẹbí òfin ní parẹ́ mọ́ láéláé. Ah, bàbá ti lọ jìnnà. Sẹ́ni pé ẹ́sọ̀ tó ẹ́sọ̀sì wọn bá bí kankan jẹ́ èèwọ̀ á ní tiẹ̀. Hubbu shakhs, a nífẹ̀ẹ́ yẹn kan láàyè stọ́ọ́jì gbogbo gíga áhà. Ìyẹn ò sọ pé ká máa kórìíra ẹlòmíì. Kò á tẹ́ sórí bàbá Adéwùyí kí n pa bàbá Ọláwùmí pọ̀ mọ́ wọn. Torí pé bàbá Ọláwùmí, bàbá wa Adéwùyí, bàbá wa Gbọ́lá, Ìfẹ́lódùn local government kankan náà náà wà lájọ́rọ̀ mi ń bẹ̀ yẹn. Ní Kwara wa náà, Ìfẹ́lódùn local government náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jọ wá, wọ́n sì ṣọ̀kan. Báwọn bá dínà bá ń bá ìkànnì dárú méjèèjì dání ṣe ní sàwàdà ni. Bí ẹnìkan náà dárú méjèèjì náà bá ń sọ pé òun bá ìbá ní sàwàdà ni, àwọn bàbá wọn ò ṣọ̀tá. Níjọ́ bàbá wa kú, bàbá Gbọ́lá jókòó báyìí, tàbí wẹ̀ wọ́n tán, wọ́n sì kírun sọ́la. Bàbá Ọláwùmí travel, wọ́n ń dé báyìí, ibẹ̀ náà ń gbà bọ̀. Bàbá Ọláwùmí, àwọn ṣe pabambarì nípa pé gbogbo ọ̀sùnmùrà wọ́n bá ṣe papọ̀, tó sì ṣe tó dá ń bẹ̀. Wọ́n á gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn, mo sì di lórí Facebook, èmi gẹ́gẹ́ ò gbọ́ lẹ́nu wọn o. Wípé wọ́n ní wákàtí wọ́n ń dá láàrin wípé oníkẹ́wọ́ ayé tilé tóko, oníkẹ́wọ́ ayé tilé tóko, zùmọ̀lá dàbí màríkàsì, kàmúrà sí ṣọ̀kan ká máa máa jẹun, kàmúrà sí ṣọ̀kan ká máa máa jẹun, kàmúrà sí ṣọ̀kan ká máa máa jẹun. Ṣé oríire kan ju kéèyàn sọ ọdún yìí lọ? Ó kó sì wù wá bẹ̀. Bàbá wa ní Dárúfàlà ètò àwọn bàbá méjì tà kọ́kọ́ ti lọ, ọlọ́mọdé yìí ti lọ báyìí o. Ní 1982 ní ọkọ̀ yà yẹn ni èmi lọ. Bẹ́ẹ̀tù ní ọ̀dà ìlú tó wà ń gbà ní ibẹ̀ ní ti ṣe áfúnà. Bàbá wọn ní ẹjí ló ṣe ákájú tàbàrùwàt anẹ́gbà donation. Sọmọ mọ́ríkàsì ni bàbá wọn ní ẹjí. Sẹ́ni pé àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí pabambarì ni wọ́n, kí ni wọ́n pè wọ́n? Pabambarì. Àwọn tó ti kú, ọlọ́ba wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kú, Ọlọ́run jẹ́ kí